Ẹ̀ṣẹ̀ ní Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ní ló ń fa ogun kòrónà yìí o. Àfọwọ́fà àwa ẹ̀dá, ìbínú Ọlọ́run ni àti ṣẹ̀. Ọlọ́run mi ò àti ṣẹ̀ yága fàrò, wá foríjì wa o, dákun bá wa fòpin sí ìrúkèrúdò yìí o. Ẹ̀ṣẹ̀ ní ló ń fa ogun kòrónà yìí o. Àfọwọ́fà àwa ẹ̀dá, ìbínú Ọlọ́run ni àti ṣẹ̀ yága fàrò, wá foríjì wa o, dákun bá wa fòpin sí ìrúkèrúdò yìí o. Kò lè sọ o, Àdàmọ̀ kò lè sọ o, ẹni tọ́lọ́hun ò fún láṣẹ ahọ́n kò lè gbọ́ o, ẹni tọ́lọ́hun ò fún láṣẹ etí. Tí bá ní ẹgbẹ̀rún ahọ́n, ìwọ ni màá fi kí. Mo dúpẹ́ o, Ọlọ́run ó ṣeun, mo dúpẹ́ aláhùn bá kí pé wọ́n ló pè mí, kàráyé tó ránṣẹ́ pè mí, ádámọ̀ wá dá sí omijé kíkan ló jábọ́ lójú mi. Gbogbo ayé ló ń ṣọ́kú bí káláyé fẹ́ parẹ́. Àdánwò Ọlọ́run lèyí ó, àwọn ọmọ alára gbà sí i. Dákun bá wa fòpin sí irúkèrúdò yìí o. Ẹ̀ṣẹ̀ ní ló ń fa ogun kòrónà yìí o. Àfọwọ́fà àwa ẹ̀dá, ìbínú Ọlọ́run ni àtúnṣe yàgà fàrọ̀, àforíjì wa ó, dákun bá wa fòpin sí
Ìrúkèrúdò yìí o.
Allahumma isrif anna wàbá wálé bala. Ọlọ́run dákun là wá níbi àìsàn tó ń pa wá, ẹni tó ń wúkọ́ kẹ́ni tó dúró tí máa máa ṣàfihàn ayé o tán lólùjára, àtúnwá ń sá fúnra, ènìyàn ń kú ní thousand thousand. Ó ti ṣẹlẹ̀ rí COVID-19 láìsàn tuntun tó fà sábàbí. UNICEF màlójúwe rẹ̀ báìsàn yìí ṣe rí. It's a big cell, 400 to 500 micro. Fún ìdí èyí, nose mask wa ó ṣe kókó. Coronavirus kò lè dúró lórí afẹ́fẹ́, ó lè balẹ̀ igi tàbí irin tàbí ọwọ́ ènìyàn. Ìjọba ṣe ní ká fọwọ́ wa pẹ̀lú omi àtọṣẹ. Oníṣẹ́ ńlá Muhammadu ti jẹ́ òye wa pé àlùwàlá ìmọ̀ra ló jẹ́ fún mùsùlùmí. Prevention is better than cure. Ṣe ìmọ́tótó, ìmọ́tótó ló lè ṣẹ́gun àìsàn gbogbo. Ẹ̀ṣẹ̀ ní ló ń fa ogun kòrónà yìí o. Àfọwọ́fà àwa ẹ̀dá, ìbínú Ọlọ́run ni àti ṣẹ̀ yága fàrò, àforíjì wa ó, dákun máa fòpin sí ìrúkèrúdò yìí o. Gbogbo olórí ẹ̀sìn tọ́nà tí lè jọ́sìn àwọn ọmọlẹ́yìn Jésù Kristi àti mùsùlùmí, májòyè máa dàrú mọ́, jẹ́ kájọ tún ṣe ní. Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ kò ní lè gbélé. Ìwé Isaiah 26 verse 20 ṣóhun náà ni èyí lẹ́rìí fọmọlẹ́yìn Jésù tó ń fárígà. Exodus 24 verse 14 tó ń tẹ̀síwájú, máa jẹ kó sì máa mú kó sì ké polúwa. Àwa mùsùlùmí tó ń ṣàròyé wípé o wọ́n ti jí mọ̀ pa tẹ́tí gbọ́mìnà àzà sàmọ́ní sukú tí kò ní lè gbélé. Dọ̀rúrí ń bẹ tó lè mú wa ká kírun wa nínú ilé. Nínú ṣẹ̀ríà kì í ṣe tuntun, ẹ máa bá mi bọ̀ láàyè Muhammadu ọmọ Amina. Òjò ńlá rọ̀, kò sáàyè láti lọ mọ́ṣáláṣí. Ànábì sọ pé sọ́lù fi bóyú tí kún, kíkálukú dúró sílé láti kírun wọn. Tábàlẹ̀ torí òjò yẹn kírun nínú ilé. Ẹ̀ṣẹ̀ kọ́ o, má jẹ́ ó bàjẹ́ o. Ẹ̀ṣẹ̀ kọ́ tábà torí ẹ̀mí má kí jí mọ́ o. Stay safe, Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ má ti rí ẹ̀ tán. Ẹ̀ṣẹ̀ ní ló ń fa
Ogun kòrónà yìí o.
Àfọwọ́fà
Àwọn ẹ̀dá, ìbínú Ọlọ́run
ni àti ṣẹ̀ yága fàrò, àforíjì wa ó, dákun bá wa fòpin sí ìrúkèrúdò yìí o. Ó ń ṣẹlẹ̀ rí o, akàn fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, ó ti ń ṣẹlẹ̀ o. Orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ máa ni wọ́n ń jẹ́. Marburg 1967, ọ̀pọ̀ ẹ̀dá ló kú. Ebola o 1976 nígbà àkọ́kọ́, ó tún ṣẹlẹ̀ 2018, ṣe bẹ́ẹ̀ rántí. Bird flu, Lassa fever àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Coronavirus, àjàkálẹ̀ àrùn nílédè Yorùbá, alton.
Ní Lárúbáwá ń pè lọ́dọ̀ tiwọn láyé Umaru. Àjàkálẹ̀ àrùn dá wọn láàmú ní ìlú Sham. Amúrúgbó ní Asima ló ṣòfin kò nílé gbélé pé kọ́ máa dúró sójú kan mọ́. Àwọn tọ́gbọ́n ṣẹ́gun àìsàn yìí kò jù bẹ́ẹ̀ lọ. Quarantine tíjọba ń sọ fórí ara wa ní. Ọ̀pọ̀ ẹ̀dá ló ti kú nípasẹ̀ àìsàn yìí. Abba Kyari, chief of staff lórílẹ̀‐èdè yìí o, àìsàn yìí ó ṣóhun la gbọ́ tó mẹ́mí rẹ̀ lọ. Stay at home, stay alive.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Make sure you sanitize your hand.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Àdúrà ló lè ṣe, Ọlọ́run là wá.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Social distance, má jáde mọ́.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Gbìyànjú kó pa òfin ìjọba mọ́.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Má tọwọ́ bojú, má tọwọ́ bọ̀ mú.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Ànábì Muhammad kọ́ wa lógun kan.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Abatu Sauda pẹ̀lú black seed.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Garu Tẹ́kì ló rán mi sáyé o.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Ajílùkù mọ̀nà ọmọ gàrú mi o.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Ṣóhun ló ní kó pòfin ìjọba mọ́.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Torí ó ti ṣẹlẹ̀ láwọn ìgbà kan.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Àmírù Ádámọ̀ má jẹ́ ó bàjẹ́ o.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Èmi náà ni kò dúró sílé.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.
Quarantine 40 days ni o.
Ẹni bá wá ìrètí ṣì ń bẹ.